Orí mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Ẹ̀dá mi máa jẹ́ ń tẹ́ láwùjọ ẹgbẹ́. Bá wa ṣe o, táwa lóhùn o, bá wa. Orí mi bá mi ṣe tèmi o, bá wa ṣe o, táwa lóhùn o. Ẹ̀dá mi bá mi ṣe tèmi ṣe o, bá wa ṣe o, táwa lóhùn o. Bá wa ṣe tàwa. Bá mi ṣe tèmi, bá wa ṣe o, táwa lóhùn o. Ẹ̀dá mi bá mi ṣe o, bá wa ṣe o, táwa lóhùn o. Bá wa ṣe tàwa.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ọlọ́run ọba ògo ni forúkọ yìí o. Ọba àrí ìró àlá. Ẹ̀yin ni lánàá, ẹ̀yin ni lónìí, ẹ̀yin títí ọjọ́ gbogbo. Ọpẹ́ pàtàkì ni fún yín o, torí pé ẹ tó jẹ́ kó ṣeé ṣe fún wa láti tún lè wá sórí ètò fún ti ìrọ̀lẹ́ òní. Ṣé bí wo ìjẹjọ ní tá à ń dágbére fúnra wa? Lẹ́nu ìjẹjọ títí di àsìkò yìí, ọ̀pọ̀ òjò ló mà tún ti rọ̀ tílẹ̀ ti fi mú o. Ṣùgbọ́n fún pé ẹ fún wa lóore ọ̀fẹ́ láti rí ọjọ́ òní, ẹ tún kà wá yẹ lórí ètò àyọkà láṣálẹ̀ tòní. Ọlọ́run ọba ògo ni forúkọ yín o. A dúpẹ́ lọ́wọ́ yín, a sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa gbogbo tẹ́ ń wò wá, ẹ̀yin ti Amẹ́ríkà, gbogbo yín ni mo kí o ní Canada, ẹ̀yin ti UK mi ò gbàgbé yín, ẹ̀yin tèmi ní Naija, ẹ káalẹ́ o, ẹ kú iṣẹ́ lẹ́nìí, ṣé kò rẹra? Ẹ ní Dayọ̀ Agboola rédíò TV náà la wà níbi tá a ti ń dábí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe lórí ètò àyọkà. Èmi á sọ pé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní olórí ètò àyọkà ní Dayọ̀ Agboola rédíò TV. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Èmi á ní ọba olúwa ò ní pa iná ìfẹ́. Ṣé ẹ gbàgbé ìwé tá à ń kà lọ, òrùka wúrà? Òrùka wúrà níwèé tá à ń kà lọ fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ lè bá wa pé níjẹjọ. Ibi tá a ti dánu dúró òun ni orí kẹrin, níbi tí ìyàn ti bẹ̀rẹ̀ o, ní ìlú àwọn Àṣàkẹ́. Ṣe sì sọ fún yín pé òun àtọkọ rẹ̀ wọ́n jẹ́ aláìní díẹ̀. Àwọn aráàlú yẹn tí wọ́n ń gbúrò wípé òjò ò ní pẹ́ tó máa rọ̀.
Wọn dẹ̀ ní wóró irúgbìn kankan tí wọ́n fẹ́ gbìn, torí tójò bá ti bẹ́ lulẹ̀ báyìí, oníkálukú á bẹ̀rẹ̀ sí ní máa gbin nǹkan ni. Ṣùgbọ́n Ọlọ́run lo ọ̀rẹ́ Àrẹ̀mú tí ṣe ọkọ Àṣàkẹ́ fún wọn o. Ó fún wọn ní owó díẹ̀ wípé kí wọ́n lọ sí ìlú òkèèrè, káwọn náà lọ ra wóró irúgbìn ní ìmúrasílẹ̀ wípé tójò bá ti dé, àwọn náà rí nǹkan gbìn. Ṣùgbọ́n ìlú yìí o, ìrìn ọjọ́ 7 ni sí abúlé wọn. Wọ́n wá pinnu, pàápàá Àrẹ̀mú ó pinnu wípé òun ní láti rán ọmọ àwọn ọmọ kan ṣoṣo náà tí wọ́n bí, Àdìó. Ìyá rẹ̀ kọ́kọ́ fárígá, ó fara ya pé ẹ́ẹ́ torí ọmọ tí mo fi jókòó tí ọ lélẹ́yìí, má rán ọmọ yìí lọ sí ìrìn àjò àìdè. Ṣùgbọ́n wọ́n ṣàjọ sọ́tún, wọ́n jọ sósì, wọ́n fi Àdìó lé Ọlọ́run ọba lọ́wọ́. Wọ́n ti ní kí Àdìó mú ìrìn àjò rẹ̀ pọ́n o. Ibẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀ ní ìrọ̀lẹ́ òní. Gbogbo ẹ̀yin ènìyàn mi tẹ̀ ń wọlé, gbogbo yín pátápátá ni mo rí, gbogbo yín ni mo kí láì dá ẹnìkankan sí. Ẹ ṣé o, ọba Olúwa ò ní paná ìfẹ́. Ká tó máa tẹ̀síwájú nínú àyọkà tìrọ̀lẹ́ òní, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ láti ilé agbára sí i.
Bí mo bá ti ṣe ayé o, dákúnyé kò ní sọ fún mi o. Ṣèyí kí n bí olóògùn ọ̀rẹ́ olóore. Bí mo bá ṣe ọ̀pẹ ní sọ fún mi. Òwúrọ̀ làwà alẹ́ là ń tọrọ. Lẹ́kàlẹ́ sanwó òwúrọ̀ lọ. Ṣèyí kí n bí ẹ lóògùn ọ̀rẹ́ olóore. Bí mo bá ṣe ọ̀pẹ ní sọ fún mi. Òwúrọ̀ làwà alẹ́ là ń tọrọ. Lẹ́kàlẹ́ sanwó òwúrọ̀ lọ.
Ẹ ṣé o láti ilé agbára. Ẹ̀yin ènìyàn mi, èmi á ní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún jọ gbádùn ètò àyọkà fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Orí karùn-ún. Inú Àdìó dùn pé fún ìgbà àkọ́kọ́ tí òun yóò kúrò nínú abúlé. Ohun tí ó mú inú rẹ̀ dùn ní pàtàkì jùlọ ni pé òun yóò kúrò láàárín àwọn ará abúlé tí wọ́n máa ń wo òun ní ìwà àìlọ́rẹ̀ẹ́ fún ìgbà díẹ̀, àti wípé yóò fẹ́ láti ní ọ̀rẹ́ ní ìlú ńlá. Nítorí náà, ó bẹ̀rẹ̀ sí ní rìn kemọ́kemọ́. Ó rìn kọjá àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni ó ń gba àárín wọn kọjá. Ní alẹ́ ọjọ́ kẹfà ni ó dé abúlé tí ó kẹ́yìn sí ìlú tí ó ń lọ. Inú rẹ̀ dùn. Ní báyìí ó ti rí òye pé ìrìn àjò tó lágbára yìí ti ń lọ sópin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń ṣàánú rẹ̀ lọ́nà àjò yìí. Wọ́n ń gbà á sílé, wọ́n sì ń fún un ní oúnjẹ. Ó ń yà wọ́n lẹ́nu pẹ̀lú ìgboyà tí ó ní láti rin irú ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ fún ìbọ̀wọ̀ fún bàbá rẹ̀ àti ìfẹ́ tí ó ní sí àwọn ẹbí rẹ̀. Ní gbogbo àsìkò yìí, àárẹ̀ ti mú ọ̀dọ́mọkùnrin pẹ̀lú ìdáwọ́lé rẹ̀. Ó ti ṣe àìgbọràn sí àwọn òbí rẹ̀. Ṣùgbọ́n Àdìó yàtọ̀ gédéǹgbé. Kò bá má bá ìrìn àjò rẹ̀ lọ. Kò bá máa bá ìrìn àjò rẹ̀ lọ, ṣùgbọ́n ilẹ̀ ti ṣú ju gbogbo rẹ̀ lọ. Ó ti rẹ̀ ẹ́, àgàrà sì ti dá. Ẹsẹ̀ rẹ̀ ti wú, bẹ́ẹ̀ ni ara sì ti ń ro ó. Níbo ni yóò sùn sí? Ó pinnu láti lọ sí inú ọ̀kan nínú ahéré tí ó wà níbẹ̀ láti béèrè fún ìrànlọ́wọ́. Ó lọ sí ibi ahéré tí ó súnmọ́ ojú ọ̀nà níwájú ahéré yìí. Bàbá kan pẹ̀lú àwọn ẹbí rẹ̀ jókòó, wọ́n ń jẹun alẹ́. Ọkùnrin náà wo Àdìó ní ìwò ẹ̀gbin, ó sì mì orí rẹ̀. Ìríra hàn ní ojú rẹ̀. Aṣọ àkísà tí ó ti dọ̀tí tí Àdìó wọ̀ ó ń rí lára. Nítorí náà, ó yára lé e kúrò ní iwájú rẹ̀. "Arákùnrin, n kò lè gbà ẹ́ sílé, jọ̀wọ́ máa lọ," ó sọ ọ̀rọ̀ sí i pẹ̀lú ohùn líle. Ó dùn Àdìó wípé bàbá yìí lé òun jìnnà kíákíá pẹ̀lú ìtìjú. Òun gan mọ̀ wípé òun kò múra dáadáa ni kò jẹ́ kí bàbá náà gba òun tọwọ́ tẹsẹ̀.
Àwọn ènìyàn fẹ́ràn ohun tí ó dára, n kò sì ṣe é rí, pàápàá bí mo bá ṣe é rí. Ó sọ̀rọ̀, ó sì bá ara rẹ̀ káàánú. Ìmọ̀sí lára yìí mú kí ó rẹ ara rẹ̀ nílẹ̀ tí ó sì sọ ìgbàgbọ́ tí ó ní sí ara rẹ̀ nù. Ìrẹ̀wẹ̀sì ọkàn bá a, ó wò ó wípé bóyá kí òun má béèrè ìrànlọ́wọ́ mọ́ ní báyìí, ó ń bẹ̀rù lórí ààbò ara rẹ̀. Bákan náà ni ìrì máa ń ṣẹ̀ tí òtútù sì máa ń mú ní alẹ́. Nítorí náà ó pinnu láti béèrè fún ìrànlọ́wọ́ títí tí ó fi rí ọ̀nà àbáyọ. Ó mú ọ̀nà pọ̀n, ó rìn kíákíá lọ sí ahéré mìíràn. Màmá àgbàlagbà kan pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin jókòó níwájú ahéré níbi tí àwọn ẹbí máa ń kóra jọ sí fún àríyá. Àdìó kò tí ì rìn dé ọ̀dọ̀ ìyá yìí nígbà tí ìyá kí i pẹ̀lú ẹ̀rín. Ọmọ mi dáadáa, káàbọ̀, ta ni ẹ́? Ìgbàmọ́ra tó jọjú yìí mú ẹ̀rù kúrò lọ́kàn Àdìó. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó mú kí ìgbẹ́kẹ̀lé tí ó ní nínú ara rẹ̀ padà. Ìdùnnú hàn ní ojú rẹ̀. Orúkọ mi ni Àdìó. Láti abúlé tí ó jìnnà réré ni mo ti wá. Ìlú ńlá ni mò ń lọ láti ra wóró irúgbìn fún àwọn òbí mi. Ọdún kẹta nìyí tí òjò ti rọ̀ kẹ́yìn ní abúlé wa. A kò ní irúgbìn tí ó lè pèsè oúnjẹ fún wa, àti wípé tí òjò bá dé, kò sí wóró irúgbìn tí a ó gbìn. Tí òjò bá dé ni bàbá fi rán mi lọ sí ìlú ńlá. Láti ìjẹfà ni mo ti wà nínú ìrìn àjò yìí. Bí ilẹ̀ ṣe wá ṣú yìí, n kò lè tẹ̀síwájú nínú ìrìn àjò mi mọ́. Ní báyìí, ó ti rẹ̀ mí, ebi sì ń pa mí. Mo fẹ́ oúnjẹ àti ibi tí n ó ti sinmi. Ní òwúrọ̀ kùtùkùtù ọ̀la, n ó máa lọ. Ẹ jọ̀wọ́, ẹ ràn mí lọ́wọ́. Mi ò kí ń ṣe ènìyàn burúkú. Màmá yìí káàánú gidigidi. Ó ti gbọ́ nípa ìyàn ṣùgbọ́n kò mọ̀ wípé ohun tí ó burú ni. Ìyàn ti jà nínú ìlú tí màmá yìí náà wà rí, ṣùgbọ́n kò pẹ́ púpọ̀ tí ó fi lọ. Nígbà náà ni òjò rọ̀ tí àlàáfíà sì padà ní abúlé wọn. Ọmọ mi, àlàáfíà ni fún ẹ nínú ahéré yìí. Wàá sùn pẹ̀lú mi di ọ̀la. Mo ní oúnjẹ tí màá fún ẹ. Nígbà náà ni ọmọ rẹ̀ obìnrin gba àpótí Àdìó mú lọ́wọ́ tí ó sì bá fi pamọ́ sínú ahéré. Láìpẹ́ púpọ̀, omi gbígbóná ti délẹ̀ fún Àdìó láti wẹ̀. Lẹ́yìn tí ó wẹ̀ tán, wọ́n pèsè oúnjẹ alẹ́ fún un. Oúnjẹ tí ó dára jù ní iyán, ọbẹ̀ ilá àti ẹran ìgbín ni wọ́n gbé fún un. Màmá yìí tún fi oògùn wọ́ gbogbo ẹsẹ̀ Àdìó tí ó wú fún ìrìn tí ó ń rìn. Inú Àdìó dùn díẹ̀díẹ̀, ríro tí ẹsẹ̀ yìí ń ro Àdìó kúrò. Àlàáfíà sì dé sí i. Kò pẹ́ púpọ̀ tí màmá yìí, ọmọ rẹ̀ àti Àdìó padà sí ibi tí àwọn ẹbí máa ń kóra jọ sí fún ayẹyẹ. Wọ́n fẹ́rẹ̀ má tí ì jókòó tí àwọn ọ̀dọ́mọbìnrin méjì kan wá darapọ̀ mọ́ wọn. Ẹ káalẹ́, màmá. Àwọn ọ̀dọ́ yìí kí màmá papọ̀. Ṣé àlàáfíà ni ẹ wà? Àlàáfíà ni màmá, àti wípé àwọn òbí yín ń kọ́? Wọ́n wà, wọ́n ní kí á kí yín. Àwọn ọmọbìnrin yìí lóṣòó ní gbàgede, wọ́n ń jíròrò oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ wọn. Màmá wo òrùka ọwọ́ àwọn ọmọ yìí yíká bí agbó ṣe pa lọ́lọ́. Ọkàn rẹ̀ gbóná pẹ̀lú ìdùnnú. Ó rẹ́rìn-ín músẹ́. Ó nífẹ̀ẹ́ sí kí ó máa rí àwọn ọmọdé ní àyíká rẹ̀. Wọ́n máa ń mú inú rẹ̀ dùn àti wípé wíwá wọn lójoojúmọ́ ó máa ń tù ú nínú tí yóò sì gbàgbé ìbànújẹ́ ikú ọkọ rẹ̀. Màmá dáhùn, ó ní, ẹ̀yin ọmọ mi, mò ń sọ ìtàn kan fún ọmọ mi kí gbogbo yín tó dé. N ó tó bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Màmá, ṣé kìí ṣe ìtàn adìẹ àti ìdin? Ọ̀kan nínú àwọn ọmọdébìnrin yìí ni ó béèrè, ó fò sókè. Rárá, ọmọ mi, ìtàn mìíràn ni èyí. Nísinsìnyí kí ẹ fetí sílẹ̀ dáadáa. Nígbà yìí ni ó tó bẹ̀rẹ̀ ìtàn náà ní sísọ láti ìbẹ̀rẹ̀. Ṣùgbọ́n ká tó máa lọ nínú ìtàn náà, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára sí i.
Bẹ́gbẹ́ bá dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Bó ṣe jẹ́ gan gẹ́lẹ́ lẹ ṣe gbọ́ yẹn o láti ilé agbára. Oríṣiríṣi là ń ṣe nílé iṣẹ́ wa o. Bóyá yín fẹ́ polówó ọjà tàbí ẹ fẹ́ ká bá yín gbé ètò yín lárugẹ, bóyá ẹ fẹ́ ṣe ìnáwó, ẹ fẹ́ ṣòkú àgbà, bóyá ẹ fẹ́ ṣe ìyàwó, bóyá ẹ fẹ́ sọmọ lórúkọ tàbí ẹ fẹ́ ṣe ọjọ́bí, ẹ wá, ẹ jẹ́ ká bá yín gbé sáyé. Ẹ jẹ́ kí àwọn èèyàn gbọ́, ẹ fẹ́ káwọn èèyàn gbọ́ nípa nǹkan tí ẹ̀ ń tà. Ẹ wá sí ilé iṣẹ́ wa, Baltimore la fi kalẹ̀ sí o. Ẹ̀yẹn ṣáà ti pè sórí ẹ̀rọ móhùnmáwòrán tẹ̀ ń wò, ẹ̀rọ alágbèéká tẹ̀ ń wò lójú móhùnmáwòrán wa yìí. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú àyọkà tìrọ̀lẹ́. Nígbà kan rí, ọ̀dọ́mọbìnrin kan wà tí ó ń gbé pẹ̀lú ọkọ rẹ̀ ní ìlú ńlá. Wọ́n gbé ara wọn níyàwó pẹ̀lú ayọ̀ bí ó tilẹ̀ jẹ́ pé wọn kò bí ọmọ. Kì í ṣe wípé ọkùnrin yìí rẹwà, ṣùgbọ́n ẹwà ìyàwó rẹ̀ kò ní àfiwé. Nítorí náà, àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́mọkùnrin ìlú ńlá, ni wọ́n ń ṣe kàyéfì nípa bí arẹwà obìnrin yìí bá ṣe fẹ́ bó ṣe fẹ́ òbúrẹ́wà ọkùnrin. Nítorí náà, àwọn ọ̀dọ́mọkùnrin ìlú ń ṣe ìlara ọ̀rẹ́ wọn nítorí ẹwà ìyàwó rẹ̀. Síbẹ̀síbẹ̀, àwọn ará ìlú ńlá bẹ̀rù rẹ̀, wọ́n sì ń fi ọ̀wọ̀ fún un wípé ó jẹ́ jagunjagun ńlá. Ó sì ní ìwà akọni, ó gbójú, ó sì gbóyà. Ní ọjọ́ kan tí ogun dé, tí ó kùsà mọ́ àwọn ará ìlú, àwọn olóyè ìlú pe àwọn ọ̀dọ́mọkùnrin ìlú jọ, wọ́n sì sọ fún wọn pé ogun ń da ìlú wa tí ó ti wà ní àlàáfíà rí láàmú, ṣùgbọ́n a kò mọ àwọn ọ̀tá yìí. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ lọ múra sílẹ̀ láti lọ sójú ogun. Ní àkókò yìí ni ogun náà di ohun Nítorí náà, àwọn ọ̀dọ́mọkùnrin gba ojú ogun lọ. Ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta ni wọ́n fi ja ìjà tí ó gbóná girigiri yìí. Ọ̀pọ̀lọpọ̀ akọni ikọ̀ méjèèje ni ó sùn lójú ìjà. Bí ó tilẹ̀ wù kí ó rí, àwọn ará ìlú ńlá wà nínú ìṣẹ́gun. Jíjáwé olúborí yìí sì tún mú ìbàjẹ́ lọ́wọ́, tí ìbàjẹ́ yìí sì tún mú kí ìpalára ó padà sí ọ̀dọ̀ wọn. Bí ó bá rí bẹ́ẹ̀, ìròyìn burúkú yìí gba ìlú kan bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n borí, wọ́n sì mọ rírì wọn lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò lójú ìjà. Nítorí náà, àwọn ẹbí jagunjagun ń ṣáájò láti rí i wípé àwọn ẹbí wọn padà wá sí ilé. Lẹ́yìn ọjọ́ kẹfà tí ogun yìí ti bẹ̀rẹ̀, gbogbo àwọn akíkanjú ogun tí wọ́n yè tó fi dé orí àwọn tí wọ́n fi ara pa wá, wọ́n padà wá sí ilé. Ẹlẹ́kún ń sunkún, bẹ́ẹ̀ ni aláyọ̀ ń yọ̀ nínú ìlú. Wọ́n ń pohùnréré ẹkún nílé àwọn tí ó bá ogun lọ, bẹ́ẹ̀ ni wọ́n sì kún fún ayọ̀ ní ilé àwọn tí wọ́n padà dé. Nínú àwọn tí ó kú sójú ogun ni ọkọ obìnrin arẹwà yìí wà. Ìbànújẹ́ gorí ẹ̀mí ọmọbìnrin yìí gẹ́gẹ́ bí àṣà àti ìṣe àwọn ènìyàn yìí. Ọjọ́ 7 ni ó fi ṣe ọ̀fọ̀ ikú ọkọ rẹ̀. Lẹ́yìn ọjọ́ kẹta tí ìkáàánú yìí parí, ọ̀rẹ́ ọkọ rẹ̀ tímọ́tímọ́ tọ̀ wá láti wá bá a sọ̀rọ̀. Ó sọ fún un wípé, ó mọ̀ wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ ọkọ rẹ̀ ni mí. Nítorí náà, mo gbọ́dọ̀ rí i wípé orúkọ rẹ̀ kò parun. Mo gbọ́dọ̀ máa ṣe ìtọ́jú gbogbo ohun ìní rẹ̀. Ìkan nínú àwọn ohun ìní rẹ̀ ni ìwọ náà. Wàá di ìyàwó mi kí n lè ní àǹfààní àti ṣe ìtọ́jú rẹ̀ dáadáa. Orúkọ ọkọ rẹ ni a ó sọ ọmọ tí o bá kọ́kọ́ bí fún mi. Nípa bẹ́ẹ̀, orúkọ rẹ̀ kò fi ní parun. Fún ìgbà díẹ̀ ni ọmọbìnrin yìí fi dá ọ̀rọ̀ náà rò nínú ọkàn rẹ̀. Ó kéré púpọ̀ láti ṣe opó. Ju gbogbo rẹ̀ lọ, kò tíì bí ọmọ kankan. Nítorí náà kò wulẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe ìwádìí. Ó pinnu nínú ọkàn ara rẹ̀. Ní ìrọ̀lẹ́ ọjọ́ yìí kan ni ó palẹ̀ gbogbo ẹrù rẹ̀ mọ́ àti èyí tí ó jẹ́ ti ọkọ rẹ̀, ó di ilé ọkùnrin ọ̀rẹ́ ọkọ rẹ̀ yìí. Inú ọkùnrin yìí dùn pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀. Ó ṣe ayẹyẹ náà pẹ̀lú àìmọye agbè ẹmu. Pẹ̀lú ìyàlẹ́nu, ní òwúrọ̀ kùtùkùtù ọjọ́ kejì kí ó tó di wípé àkùkọ àkọ́kọ́ kọ, ọ̀dọ́mọkùnrin jagunjagun yìí wọ̀lú. Wọn kò rí i pa nígbẹ̀yìngbẹ́yín. Ohun tí ó ṣẹlẹ̀ ni wípé kò mọ ọ̀nà mọ́ nínú aginjù igbó ńlá. Ìyàlẹ́nu ni ó jẹ́ fún ọkùnrin jagunjagun yìí láti bá ilé rẹ̀ ní òfìfo tí ìyàwó rẹ̀ fi sí. Ìrẹ̀wẹ̀sì bá a, ó ń yà á lẹ́nu ohun tí ó lè ṣẹlẹ̀ sí ìyàwó àti gbogbo ohun ìní rẹ̀. Kí ni ó ṣẹlẹ̀ sí ìyàwó àti àwọn ẹrù mi? Ó ń bi ara rẹ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn. Òkìkí ti kàn káàkiri ìlú wípé ọ̀dọ́mọkùnrin jagunjagun yìí ti wọ̀lú. Ẹni tí ó gba ìyàwó jagunjagun pàápàá ti gbọ́. Ọkàn rẹ̀ ń gbọ̀n. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ó ń bi ara rẹ̀ léèrè pẹ̀lú ẹ̀bi ẹ̀ṣẹ̀ lọ́kàn ara rẹ̀. Ẹ̀rí ọkàn ń bá a jà. Ó pe ọmọbìnrin arẹwà. Ọkọ rẹ̀ kò kú o, ó ti padà dé. Kí ni a máa ṣe nísinsìnyí? Obìnrin yìí sun sun sun. Kí ni kí n ṣe? Ó bi ara rẹ̀ léèrè. Ní báyìí ó ṣe ìpinnu. Ní báyìí, nígbà tí òkùnkùn ṣú, ó padà sí ọ̀dọ̀ ọkọ rẹ̀. Ó fi òkùnkùn bo ojú. Ayọ̀ ni ó jẹ́ fún un wípé òkùnkùn ṣú kí àwọn ènìyàn má bàa máa fi ṣe ẹlẹ́yà. Bí ọkùnrin jagunjagun yìí ṣe rí ìyàwó rẹ̀ lókèèrè, ó pariwo, arábìnrin, kí ni ó dé tí o dalẹ̀ mi? Kí ni ṣe tí o kò ní sùúrù tí o kò sì jẹ́ olótìítọ́ sí mi? Obìnrin yìí bú sí ẹkún. Ó kúnlẹ̀ pẹ̀lú orúnkún rẹ̀. Ó sì sọ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ fún ọkọ rẹ̀. Jọ̀wọ́ Olúwa mi, dáríjì mí. Pẹ̀lú omijé lójú ni ó fi ń bẹ ọkọ rẹ̀ wípé Irú èyí kò ní ṣẹlẹ̀ mọ́. Ọkùnrin yìí tún tún èrò rẹ̀ pa kí ó tó di àsìkò yìí ni inú ti ń bí i. Ṣùgbọ́n nígbà tí ó rí i wípé ó ti kábàámọ̀ ohun tí ó ṣe, inú rẹ̀ yọ sí i. Ó fà á ní ọwọ́, ó sì gbé e dìde. "Dìde sókè, aya mi, mo ti dáríjì ẹ́. Lọ kó gbogbo ẹrù rẹ wá kí o sọ fún ọ̀rẹ́ mi pé kí ó fi ojú kàn mí." Ó sọ̀rọ̀ pẹ̀lú àánú. Obìnrin yìí lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí ọkọ rẹ̀ ti ṣe wí. Ó kó gbogbo ẹrù wọn wá sílé padà. Kò sì gbàgbé láti jíṣẹ́ tí ọkọ rẹ̀ rán sí ọ̀rẹ́ tí kò ṣe finú tán. Ní ọ̀gànjọ́ òru, nígbà tí gbogbo ará ìlú ti sùn tán, ọ̀rẹ́ tí kò ní òtítọ́ yìí yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí ó jẹ́ jagunjagun. Ó jí dìde. "Mo ti ṣe aburú tí ó ga jù sí ẹ. Mo wá láti wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ni. Jọ̀wọ́ dáríjì mí kí àwọn ará ìlú má bàa fa ìbínú yọ sí mi." Ó sọ tàánú-tàánú. "Ní òtítọ́ àti òdodo ni ó ṣẹ̀ mí," jagunjagun fèsì bẹ́ẹ̀. "Kí ni ṣe tí o ṣe èyí sí mi? O jí ìyàwó àti ẹrù mi gbé, ó dalẹ̀ ọ̀rẹ́ wa." Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ yìí kò mọ ohun tí ó máa sọ mọ́. Ó bẹ̀rẹ̀ sí ní yí nílẹ̀. Ó bẹ̀bẹ̀ fún àánú lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀. "Màá jẹ́ ọ̀rẹ́ òtítọ́ láti ìsinsìnyí lọ tí o bá dáríjì mí." Ó ń bẹ̀bẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí jagunjagun yìí rí i wípé ọ̀rẹ́ òun ti jẹ́wọ́ tí ó sì kábàámọ̀ ohun tí ó ṣe, ó dá a lóhùn pé, "Mo ti dáríjì ẹ́." Báyìí ni ọ̀dọ́mọdé ológun yìí dáríjì ìyàwó rẹ̀. Ọ̀dọ́mọdé ológun yìí dáríjì ìyàwó rẹ̀ aláìní sùúrù àti ọ̀rẹ́ rẹ̀ aláìlóòótọ́. Màmá àgbà yìí parí ìtàn rẹ̀. Nígbà náà ni ó kọjú sí àwọn ọmọdé yìí. "Kí ni ẹ̀kọ́ tí ìtàn yìí kọ́ yín o?" Àdìó ni ó dáhùn. "Mo ní láti dáríjì àwọn ẹlẹ́ṣẹ̀. Ẹ̀yin ọmọ mi, ẹ kọ́ bí ẹ ṣe lè dáríjì ẹlẹ́ṣẹ̀." Màmá àgbà yìí gbà wọ́n ní ìmọ̀ràn. Àwọn ọmọ tí ó bá wọn ní àlejò dìde, wọ́n sì gba ilé àwọn òbí wọn lọ. Màmá àgbà bu omi pa iná. Bí ó ṣe pa iná tán ni ó wọ inú ahéré lọ. Ó tẹ́ ẹ ní àtì ńlá kan sílẹ̀ tí ó gba àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bí àkùkọ ṣe kọ fún ìgbà àkọ́kọ́ ni Àdìó ti tají. Agbára ti dé láti tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Ẹsẹ̀ rẹ̀ tí ó wú ti fà. Bákan náà ni pé gbogbo oríkèéríkèé ara tí ó ń ro ti tù ú. Kò lè wẹ̀ nítorí òtútù tí ó mú. Ó ṣan apá àti ẹsẹ̀, bẹ́ẹ̀ ni ó fi omi bọ́ ojú rẹ̀. Nígbà tí ó ṣe tán, ó jí màmá àgbà lójú oorun. "Màmá, mo ti fẹ́ máa lọ. Mo ní láti máa lọ báyìí kí n lè ti rìn jìnnà kí oòrùn tó jáde. Mo dúpẹ́ fún àánú tí ẹ ṣe fún mi." "Ó dára, ọmọ mi. Ayọ̀ ni ó jẹ́ fún mi láti ṣàánú fún ẹ. Nígbà tí o bá ń padà bọ̀ láti ìlú ńlá, o ní láti yà wá kí mi, àti wípé ìgbàkigbà tí o bá ti ń gba ibi kọjá, má ṣe iyèméjì láti yà sí ọ̀dọ̀ mi. Ilé ni ilé rẹ, tọ́jú ara rẹ, Ọlọ́run á sì wà pẹ̀lú rẹ. Báyìí ni ẹsẹ̀ ìkẹrin a máa dánu dúró ní ẹsẹ̀ ìkarùn-ún lónìí lórí ìrìn àjò Àdìó sí ìlú ńlá láti lọ ra wóró irúgbìn eléyìí tí wọ́n fẹ́ gbìn tí òjò bá ti bẹ́ lulẹ̀. Ẹ̀yin ènìyàn mi, torí àsìkò wa, a ó máa dánu dúró lórí àyọkà fún ti ìrọ̀lẹ́ òní. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o ní Dayọ̀ Agboola Radio TV. Èmi á sọ pé ẹ má ṣe kúrò níbẹ̀ o, ẹ má gbé kúrò níbẹ̀ rárá. 24/7 làwa fi ń ṣí ní Dayọ̀ Agboola Radio TV. Ohunkóhun tẹ́ bá fẹ́ pè wá sí, bóyá ẹ fẹ́ oní fídíò ni, bóyá ẹ fẹ́ oní fọ́tò ni, bóyá ẹ fẹ́ ṣayẹyẹ tẹ́ ẹ fẹ́ olóúnjẹ àdídùn, gbogbo oúnjẹ tẹ́ ẹnu ń jẹ ní Áfíríkà, ẹ pè wá sí ní Dayọ̀ Agboola Radio TV. Bóyá ẹ tẹ́ ń fẹ́ ẹni tó máa bá yín decorate hall yìí ni, decoration araṣẹ́ wa ni, ẹ pè wá. Bóyá wá ń fẹ́ event planner ni, ẹ̀yin ẹ kàn sí wa ní Dayọ̀ Agboola Radio TV. Ṣẹ́yìn fẹ́ DJ ni, Àbí ẹ̀ ń fẹ́ live band, ẹ pè wá ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ̀yin bá wa dòwò pọ̀, ẹ̀ẹ́dẹ̀ ní kábàámọ̀ wípé ẹ ṣe. Ó tún di ọjọ́ 8, kẹ́lẹ́mì má gbà á, ó dàbọ̀.
Látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Bẹ́ẹ̀ni kan kó mọ kájọ máa kọ́. Bẹ́ẹ̀ni kan bímọ kájọ máa kọ́. Bẹ́ẹ̀ni kan kọ́lé kájọ máa ṣọ́. Bẹ́ẹ̀ni kan láya ká bá ṣẹyẹ.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹ̀tún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì màmá jẹ̀gbáládùn ètò.